Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n ló ń bọ̀, ó bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyí o. Ọba Ọlọ́fà, alálejò ọ̀ràn tó ń gbàlejò ọ̀ràn, Fúlàní ń pa àwọn èèyàn. Ọba Ọlọ́fà ò bọ́ta kó sọ̀rọ̀, ṣùgbọ́n ọba Ọlọ́fà lè máa fọwọ́ ẹ̀ sọ̀yà wípé kò sí ẹni tó lè lé Fúlàní ní ilẹ̀ Yorùbá, kí àwọn Fúlàní máa bọ̀ kọ́ wá gba ìwé ìgbélùú. Èyí tó lùwọ́ ṣekú jọ́ kínní àná, tó jẹ́ pé àgbárígbábọ̀ wọ́n fọmọbìnrin wọ́n fi dá lọ́lá. Òun ni kábíyèsí ọba Ọlọ́fà náà túra wọlé. Ọmọ Yorùbá, ṣé bá tún ṣe máa máa wò ní tó bá wá délẹ̀ tán, àwọn tọ̀fà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe fídíò káàkiri, voice note wọ́n máa jù sínú WhatsApp: "Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo síta o, kí Sunday Igboho gbà wá o. Fúlàní ò jẹ́ a lè lọ sóko, Fúlàní ò jẹ́ a lè ṣe this, Fúlàní ò jẹ́ a lè ṣe that." Àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá délẹ̀ tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo: "Ẹ bá wa pariwo síta o, Yorùbá Nation." Ìgbà yẹn ló máa rántí pé Yorùbá Nation làwọn ń ṣe o. Ìgbà yẹn ló máa rántí wípé àwa kan dìde wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n nísìnyí, àwọn tọlọ́fà, wọn tí rántí o, wọn tí kò tí kàn wọ́n báyìí. Èmi dẹ̀ mọ̀ pé ó máa kàn wọ́n. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo: "Ẹ gbà wá o, Fúlàní ti fẹ́ pa wá tán o. Ṣé ti rí wa báyìí? Ìlú ti dá oró o, Fúlàní ò jẹ́ àlè sùn o. Ẹ bá wa bẹ̀ Sunday Igboho kó wá gbà wá o. Ẹ̀yin Yorùbá Nation, ẹ bá wa pariwo síta kíjọba ṣàánú wa o. Ẹ bá wa bẹ̀ ìjọba." Kò sí anybody tó máa bá yín bẹ̀ ìjọba tó bá délẹ̀. Ó better ká tètè má sọ ọ́ lẹ́sìn kó tó délẹ̀. Ó better ká tètè má ṣe kí ni, ká tètè má sọ sílẹ̀ ìsìn kó tó délẹ̀, because ní ìkóríta tá a dé yìí, èmi ò mọ béèyàn ṣe máa wò sùsùsùsùsù tẹ máa gbọ́ pé Fúlàní pa kúkúrú, Fúlàní pa gígùn, Fúlàní pa ọmọdé, Fúlàní pa àgbà, tí ẹ̀ ṣe kọ́kọ́ sí, tí ẹ̀ sọ sí. The only thing tẹ lè ṣe nísìnyí pé kẹ́ bọ́ síta, kẹ́ wá máa sọ wípé ẹ̀yin ti ready. Ọba Ọlọ́fà tún fi ọwọ́ sọ̀yà wípé àwọn ti ready káwọn Fúlàní máa bọ̀ wá, kò sí anybody tó lè lé wọn, àwọn máa fún wọn ní identity. Ṣe ti ráwọn ọmọ Yorùbá lóde? Ṣe ti rí ibi tá a bára wa dé? Ṣe ti rí ìkóríta tí àwọn ọmọ Yorùbá ta síra wa dé báyìí sìn, nígbà tí àwọn Fúlàní tí wọ́n ran àwọn ọmọ Yorùbá kan léèmọ̀, tó jẹ́ wípé àtọba àti ìjòyè ti sá kúrò nílùú nítorí Fúlàní ti fẹ́ pa wọ́n tán, tí Fúlàní pa àwọn ọba, tó ń pa ìjòyè, tó ń pọmọ ìlú, tí ọba kan dẹ̀ tún fọwọ́ sọ̀yà wípé kò sí ẹni tó tó bẹ̀ láti lé wọn nílẹ̀ Yorùbá? Kábíyèsí, ẹ ride on, orí yín wà bẹ́ẹ̀. Ọba Ọlọ́fà tìlú Ọ̀fà, orí yín ṣe kí ni, ó ti ba, ó wà bẹ́ẹ̀. Ẹ continue, ẹ ride on. Ibi báyìí náà là á wà. Ọ̀run máa wó ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ohun tó wà ńlẹ̀ yìí, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn ní kí ló ti pè, Ìlọrin, tó rápálá títí tó wọlé sí Ọ̀yọ́ State, ó máa kàn yìí, ó máa kàn yìí. Èmi lérò pé lásìkò yìí sí ló yẹ kí gbogbo àwọn lọ́balọ́ba pátápátá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ní àwọn ọba tí wọn ò bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ọ̀rọ̀ ìtàn. Màá play fídíò, ẹ máa gbóhùn kábíyèsí o, ẹ máa gbọ́rọ̀ látẹnu Ọlọ́fà tìlú Ọ̀fà o. Tó bẹ́ẹ̀ wá lọ bọ́ bá wọn bú jóyè, èmi ò dẹ̀ bọ́ bá mi ò bú jóyè, òtítọ́ ni mò ń sọ. Ní ohun tó yẹ kí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pátápátá kí wọ́n sowọ́pọ̀, kí wọ́n pe gbogbo àwọn tí wọ́n mọ̀ wípé yes, wọ́n lè ṣiṣẹ́ security ilẹ̀ Yorùbá bíi Sunday ọmọ Adéyẹmọ, kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kí wọ́n pẹ́ bíríbítí, kí wọ́n pẹ́ rẹ́bítìnì, kí wọ́n wá bí wọ́n ṣe máa fa Sunday Ìgbòho kalẹ̀ láti protect gbogbo ilẹ̀ Yorùbá, kí Sunday Ìgbòho bá wá kó àwọn èèyàn jọ tí wọ́n máa dìde ní dìde ọkùnrin ogun, nígbà tó jẹ́ wípé nígbà tí gbogbo.
Ẹ̀ lé lọ́tún tó lé lọ́sì, àárí ẹnì kankan. Ìgbòho dẹ̀ fojoojúmọ́ sọ wípé ẹ̀yin bàbá mi, ẹni kọ́ tú mi sílẹ̀, mo ready àti ṣe kíni, àti protect ilẹ̀ wa pẹ̀lú àwọn èèyàn mi. Ẹ̀yin bàbá mi, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi kí n kó àwọn èèyàn mi lẹ́yìn, ká gba ìran wa sílẹ̀ lọ́wọ́ àwọn tó ń pa wá. Sunday Igboho nìkan la rí. Kí gbogbo àwọn bàbá wa wá dìde nísìnyí báyìí ní ìkóríta tí gbogbo ẹ̀ dé dúró yìí, kó wá fi ọwọ́ sowọ́ papọ̀, kí gbogbo lọ́balọ́ba pátápátá kí wọ́n pe ìpàdé àpérò ààbò ilẹ̀ Yorùbá. Nígbà tá a ní kán fún wa ní Yorùbá Nation tó lásìkò títò, because èmi mọ̀ pé kò sí ohun tẹ́ lè ṣe, a máa gba Yorùbá Nation, Odùduwà Nation wa. Wàláì, gàrà tó ṣùọ̀ ni mi ò kàn mọ́ gbàdé. Gbogbo gbà ni mo máa ń sọ fún ẹ̀yin tẹ́ bá máa ń wò mí dáadáa wípé ẹ lọ fi ọkàn yín balẹ̀, a máa gba Odùduwà Nation, mi ò kọ́ mọ́ gbàdé. Níwọ̀nba ìgbà tá àwa tí ìgbà nísìnyí, ohun tó yẹ kí gbogbo àwọn bàbá wa ṣe nísìnyí ni wípé kí wọ́n kóra wọn jọ, kó wá pe ìjọba Nàìjíríà wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ Odùduwà Nation kọ́, ọ̀rọ̀ ààbò ilẹ̀ Oòduà ni, ọ̀rọ̀ ààbò ilẹ̀ Odùduwà ni. Tí Ọlọ́run ò bá tí ì ṣètò àti gbèjẹ̀dá ẹ̀dá ìbámajà láti àárọ̀ ṣúlẹ̀ akọ̀ máa jẹrẹ̀ yà ni. Tọ́lọ́run ò bá tí ì sọ wípé àsìkò tó ká ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo mọ̀ wípé ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni wípé ìran Yorùbá máa dá dúró padà, ìran Yorùbá máa padà sí orílẹ̀-èdè wọn. Kò kọ̀ sẹ́ni tó mọ ìgbà ni. Bí kò ṣe sí ẹni tó mọ ìgbà àti àkókò tí Ọlọ́run ṣe tó ní ẹ̀mí máa fi sínú aláboyún, tó sì tún máa wò, tó tún máa yọ̀ǹkọ́ ẹ̀. Òun lọ́rọ̀ Odùduwà Nation, kò sẹ́ni tó lè predict ìgbà tá a máa gba Odùduwà Nation. But mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ olóye, onímọ̀, onílàkàyè, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀tọ̀kùn ìlú tẹ̀ ń wò mí, kẹ́ lọ kọ́ sílẹ̀ wípé Yorùbá Odùduwà Nation máa dá dúró, ìran Yorùbá máa dá dúró padà, a máa padà sí orílẹ̀-èdè wa, a máa become a nation padà. Títí wá di ìgbà tó máa wá ṣẹlẹ̀, káwá bá ṣe máa protect ilẹ̀ wa tí àwọn èèyàn wa ò ní máa kúkú ọ̀wọ̀ọ̀wọ́ mọ́. Kí gbogbo àwọn lọ́balọ́ba jákèjádò àgbáláyé kí wọ́n ṣe kíni, kí wọ́n wá pe ìjọba wípé nísìnyí, nígbà tí ojú pọ́n igbó, àwòdì Sunday ọmọ Adéyẹmọ ló bá wọn rà á. Nígbà tí Fúlàní pa kókókó pa gígùn, Sunday Ìgbòho ló ń jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tó ń sọ wípé ẹ fún mi láṣẹ, ẹ jẹ́ kí n lọ kojú ẹ̀ fún yìí, ẹ jẹ́ kí n kó àwọn ọmọ ogun, ẹ jẹ́ ká lọ kojú ogun àwọn people yìí. Àwọn people yìí ò tún nǹkan, wọn lè máa pa wá ní fọnáforú ká dẹ̀ máa wò báyìí. Irú Sunday Ìgbòho yìí o, ó tún gbangba sùn lọ yẹ, kò béèrè nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni, kò béèrè ipò, kò béèrè owó, kò béèrè ipò, kò béèrè owó, ju wípé ààbò ìran mi ló jẹ mí lógún ni Sunday Igboho sọ. Kí gbogbo àwọn ọba wọ̀nyí wá fa Sunday Igboho sílẹ̀. Kò sí bá ṣe máa ṣe tí Odùduwà Nation bá dúró, Fúlàní máa wà nílùú wa, Yíbò máa wà mí, àbí Canada tí mo wà, ṣé ìlú bàbá ti tèmi ni? Àwọn tó wà UK, ṣé ìlú bàbá ti tiwọn ni? Ṣùgbọ́n ètò máa wà bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa gbé ìlú wa. Wọ́n ṣe kí ni? Wọ́n á tẹ̀lé rules and regulation tí wọ́n fi lè gbé orílẹ̀-èdè wa. Kì í ṣe wípé aláàníri Fúlàní àbí Haúsá àbí Yíbò a lè nìkan rule orílẹ̀-èdè wa. Kò possible kórílẹ̀-èdè kan wà kó sọ wípé àwọn ọmọ ìlú yẹn nìkan ni wọ́n wà ńbẹ̀. Àlejò máa wà ńbẹ̀, àjòjì máa wà ńbẹ̀, ṣùgbọ́n kì í ṣe kájòjì wa máa pa ọmọ onílùú bí àwọn Fúlàní ṣe ń pa wá ní ìlú títí wa yìí. Kì í ṣe kí àjòjì máa dẹ́ẹ̀mí ọmọ onílùú légbodò bí wọ́n ṣe ń dẹ̀mí títí wa légbodò. Ohun tó yẹ káwọn bàbá wa ṣe nìyẹn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá àtàtẹ́, bá wa ṣí ẹ̀, nítorí tó bá ṣẹlẹ̀ tán, nígbà tí bá wá bọ́ síta, tí bá bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ẹ̀ tí ì rí kankan, a máa rí àwọn tó máa kọ́ sí comment section wípé Lady K, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, kò yẹ kó fi ṣe yẹ̀yẹ́. A máa rí àwọn tó máa sọ wípé ẹ̀ wá bá wa pe Sunday Igboho kó ṣàánú wa. A máa rí àwọn bàbá màmá ẹlẹ́yinjú àánú tó máa máa Sí ẹ wo tòkè ọdẹ, mo gba voice message ẹ̀mí ọ̀tá mi fẹ́ pé, mo gba voice message ẹ̀mí ọ̀tá mi fẹ́ pé. Lady K, ẹgbẹ́ bá wa gbóhùn sáfẹ́fẹ́ o, àwọn Fúlàní ti fẹ́ pa wọ́n tán lókè ẹ̀dẹ́ nílùú Ìlọrin. Nígbà tó tún ya wọ̀lú Ọ̀yọ́, Lady K, ẹ bá wa ké sáwọn tó kù yín o. Gbogbo ẹ̀yin media Yorùbá Nation, ẹ bá wa pariwo síta o. Ẹ̀yin lè jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ nílùú, ẹ̀yin lè bá wa sọ táwọn èèyàn fi mọ̀ pé nǹkan báyìí là ń là kọjá. Tó bá tún wá ṣẹlẹ̀ lọ́fà, báwo èèyàn tún ṣe máa wá nìyẹn. Tó bá wá dìgbà yẹn, màá máa kó voice notes tẹ bá send, màá máa kó wá sórí live show, màá dẹ̀ máa wá ṣe yẹ̀yẹ́. Kódà màá mu minerals, màá jó. Tẹ́ bá lè dìde sí ohun tó wà lẹ́ẹ̀ni sí ká ìtọ́ fún kábíyèsí wípé ẹ gbàlejò ọ̀rọ̀, àlejò ọ̀rọ̀ tó dẹ̀ ti wọlé báyìí, ó gbọ́dọ̀ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àwọn tó ti wà ní ọ̀dọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Wọn ò gbọ́dọ̀ ní ẹnikẹ́ni lára, wọn ò gbọ́dọ̀ sọ wípé tí ẹnikẹ́ni bá wọn ní. Ohun tó yẹ kí gbogbo yín máa ṣe é sí nìyẹn. Ṣùgbọ́n instead of that, fídíò yìí ń já ìròyìn nílẹ̀. Kódà mo tiẹ̀ rí ọmọ àlè tó ń pè ní Yẹ̀yẹ́ Gàmbàrí yẹn, òun gan tún gbé, ó ní láti máa sọ wípé gbogbo ẹ̀yin tẹ máa ń bú kí ló lòun jẹ́, brother mi Gbọ́lábí Rasheed, ó yẹ wá bú Ọlọ́fà sí. Ṣèbọn Ọlọ́fà ló sọ wípé káwọn Fúlàní máa bọ̀. Ẹ̀yin tẹ máa ń bú Olúwo, ó yẹ wá bú Ọlọ́fà. Ọmọ yẹn gbé, ó fi ṣe show, ó gbé, ó fi ṣe show. Ṣùgbọ́n ọmọ àlè ara ẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nílùú Ìlọrin, ó pẹ̀lú ẹni tó pariwo Sunday Igboho, ó pẹ̀lú ẹni tó pariwo Sunday Igboho. Kò ṣe sọ wípé tó ẹ̀yin ọba wa, ojú ogun yá, ẹ dìde, ẹnì ṣó. Ohun tá a bá wí fọ́gbọ́n lọ́gbọ́n gbọ́, ohun tá a bá wí fọ́gbà ní kó gbà yóò gbà. Ẹnì ṣó, ojú ogun yá, Fúlàní ti kógun wọlé. Ọmọ àlè ayé ò sọ bẹ́ẹ̀ o. Ariwo Sunday Igboho ló ń pa tó lórí Facebook, ariwo Igboho ló ń pa yẹ̀ẹ́. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí Ọlọ́fà sọ wípé kí gbogbo Fúlàní máa bọ̀, kò sí ẹni tó tó bẹ̀ kó lé wọn. Ọmọ àlè ayẹ ó pariwo síta wípé ṣó tọ́ yín, ẹ̀yin tẹ́ ń bú Olúwo, ó yẹ wá bú Ọlọ́fà ń sìn. Ṣe ti ráyé? Ṣe ti rí àwọn èèpo tó wà láàrin àlìkámà, bí wọ́n ṣe ń roll, bọ́ ṣe ń ṣiṣẹ́? Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ láti ẹnu bàbá wa Ọlọ́fà tìlú Ọ̀fà. Kọ́lọ́njẹ́ àrí bàbá pẹ́ ẹ̀, kọ́lọ́njẹ́ àrí bàbá pẹ́. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin mummy mi, mo ní ẹja gbígbẹ tó fine, mo ní àwọn edé bàkìtìbàkìtì, àwọn edé yíyan tó tóbi dáadáa. Mo máa fi gbogbo ẹ̀wọ̀n yẹn ṣàjẹ́ ká parí program. Àwọn ọjà mi ti ń dé. So edé ńláńlá tó gbẹ dáadáa, tó fine, tó dùn gidi, ó wà. Àwọn ẹja kíká, máa fi gbogbo ẹ̀wọ̀n yìí. Ọ̀gbọ̀lọ̀ lílọ̀ ó ti wà. Gàrí yellow, gàrí ó ti dé, gàrí yellow ti dé, gàrí yellow ó ti dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gàrí yellow, tẹ́ bá fẹ́ fi ru ẹ̀bà, ẹ̀yin tẹ́ bá dìde ẹ̀gúsí lílọ̀, àtàgúngún, àwọn yẹn ti dé báyìí sí. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu manpower, ó ti dé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra ti diabetes, ó ti dé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra ti jẹ̀díjẹ̀dí, ó ti dé. Ẹ má lè gbàgbé, mo sọ fún yín wípé aṣọ pẹpẹ ti wà, àwọn ọjà ti dé. Bóyá kí dẹ̀ ni wọ́n ti ń dé ni, because ọjà sì pọ̀ lọ́nà tó sì ń bọ̀. So àwọn èyí tó ti dé, tó ti wà available nìyẹn. So máa fi sample àwọn edé yẹn, mi tí pack wọn, ó ṣẹ̀ṣẹ̀ dé ni, so mo ṣẹ̀ṣẹ̀ máa pack ẹ̀ ni. So máa fi àwọn sample edé yẹn àti ẹja, máa fi hàn wá. Tí bá ti wá pack wọn tán, ẹ̀hẹ́, tí mo ti seal ẹ̀, because mo máa repack wọn, mo máa seal ẹ̀ sí nylon tí máa fi pack ẹ̀ sí, tó dẹ̀ máa ní sticker, registration sticker mi, ó máa ní ní orí. So màá tún wá fi display rẹ̀ fún yín. So èyí tẹ́ bá ní ìdí ẹ̀, mo dẹ̀ mọ̀ pé tí bá ti lè display rẹ̀ sí, kò ní ìdílẹ̀, because edé mi yẹn fine, èmi gan ti jẹ́ bẹ́ẹ̀, ẹja yẹn náà dẹ̀ fine. Ẹ lè fi díta rice, ẹ lè fi ro ẹ̀fọ́. Máa fi gbogbo ẹ̀wọ̀n yìí. Ẹja ọkọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Ọlọ́fà tìlú Ọ̀fà. Ẹ bá mi ṣí ètò, ẹ bá mi ṣe. Pọ̀mọ́ Ìjẹ̀bú gan bọ̀ lọ́nà, pọ̀mọ́ Ìjẹ̀bú tó ti gbẹ dáadáa ó bọ̀ lọ́nà. Ó yá, bàbá wa Ọlọ́fà, ẹ gbóhùn sókè.
Ọ̀pọ̀ Yorùbá.
Woɓɓe e nana Yorubaare ɗo e Fulɓe.
Haúsá àti Fúlàní náà.
Woɓɓe Hawsaare, Fulfulde ɓe nanta.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀, Wọ́n sọ gbogbo èdè tí wọ́n bá
An baddanɗo ɓe. Ɗum fuu ɗiɗi noon baddata.
Àwọn míì wọn ò gbọ́ Yorùbá bá ń ṣe ń sọ.
Woɓɓe ma e ɗo jon nanta Yorubaare.
Àwọn míì wọn ò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
Wọn ò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́fà. Ibo náà lọ?
Ɓe Ọfà. Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hawsaare.
Sẹ́ríkì Fúlàní dìde.
An jooɗa to, jooɗa to non.
Sẹ́ríkì Fúlàní tó rí Lédè kankan lẹ́yìn Yorùbá.
Yorùbáre noon say Fulfulde.
Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ kó lọ.
Ɗum wula wuro makko, so wuro ɗum.
Ẹ wá lọ sunlé ẹ̀ ní kó máa lọ, ẹ máa gbọ́ o.
Kuma ɓaawo Yorùbáre ɗum o nanta say Fulfulde.
Ṣé ó ti yẹ báyìí nísìnyí?
Ɓaawo ɗum.
Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà ọmọ Ọ̀fà ni ẹ̀.
Wi'ugo lalle no laati noon.
They can be given indigenship of, I have given them indigenship of Ọ̀fà.
Kuma lalle no ɓe kama indigenship of Ọ̀fà local government.
Ẹ bá mi ṣe kábíyèsí látẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́fà àti ìlú Ọ̀fà, ẹ bá mi ṣe gbòsàgbòsà fún kábíyèsí. Àbí gbòsàgbòsà kọ́ ló tọ́ sí wọn? Ṣé àtẹ́wọ́ kọ́ ló tọ́ sí kábíyèsí? Àbí àtẹ́wọ́ kọ́? Àtẹ́wọ́ tọ́ sí wọn àbí kò tọ́ sí wọn? Ẹ bá mi kọ sí comment section opinion titi yín, ẹ bá mi kọ sí comment section. Wọ́n ní òye làgbà ń wò, òye ti yín lórí ọ̀rọ̀ tí kábíyèsí sọ, ẹ kọ sí comment section. A ní gbogbo wa la máa gbọ́sẹ̀, ọ̀run dẹ̀ máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ọ̀run máa wó ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àtàbọ̀ onílé àtàbàlejò. Ẹ gbọ́, àtàbà onílé àtàbàlejò. Ẹ wo bí kábíyèsí ṣe ń sọ̀rọ̀ with full chest. Kábíyèsí ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. Àtìgbà tí kábíyèsí ti wá ṣe fídíò yìí, àbí kí n tiẹ̀ sọ wípé kó tó ṣe ni, àìmọye ẹ̀mí tó ti sọnù, àìmọye ẹ̀mí tó ti sọnù káàkiri kí kábíyèsí tó ṣe fídíò yìí. Kí kábíyèsí tó ṣe fídíò yìí, wọ́n pa òbítíbitì èèyàn ní ìlú Ìlọrin. Kábíyèsí ò sọ anything. Who are the killer? Àwọn wo ló ń pààyàn? Ọ̀rọ̀ yìí máa loud gan o. Yorùbá, ó máa loud. Ṣe rí ojú kòkòrò tó wà nínú wa yẹn, ibi tó máa tì wá dé. Àfẹ̀mí àfẹ̀mí tó ń da ìran Yorùbá lánàá, ibi tó máa bá wa dé. Ṣe wá rí kárí ni tó ti wà nínú ẹ̀jẹ̀ wa? Because this video, gbogbo àwọn Emir of Sokoto, Emir of Kano, Emir of Zamfara, Emir of Maiduguri, gbogbo wọn ló máa rí fídíò yìí, kí wọ́n lè sọ wípé Ọlọ́fà ń ṣe títí ìran àwọn Ọlọ́fà. Ó yìí ignore ìran títí wọn, wọ́n tẹ̀lé ìran Fúlàní. Ṣé Fúlàní ló fi bàbá joyè? Ṣé Fúlàní ló jáwé oyè lé bàbá lórí? Ṣé bàbá joyè lórí Fúlàní àbí ìran Yorùbá? Ayékáyé tí ìran Fúlàní jẹ ní ilẹ̀ Yorùbá, ìjẹ́ wọ́n bí ìran Yorùbá? Mo tútù sọ, ìran Yorùbá wo ni wọ́n bí ìpọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀ dáa kó lọ jẹrú ẹ̀ nílẹ̀ Fúlàní àbí nílẹ̀ Haúsá? Kí ló dé táwọn àgbàlagbà wa ò dẹ̀ jókòó kí wọ́n ro àròjinlẹ̀ wípé gbogbo ohun tá à ń kó jọ yìí, ayé yìí ló mọ̀? Kí ló dé tí wọn ò ro àròjinlẹ̀ wípé kò sí ẹni tó lè lówó nínú wọn tó Abíọ́lá, ó máa fi gbogbo ẹ̀ sáyé yìí lọ ni? Àbí torí kí ni ká ṣe sọ wípé wọ́n ṣe ń ṣe torí owó, torí ipò, kí wọ́n lè nífẹ̀ẹ́ wọn, kó lè dá wọn mọ̀, kó lè máa gbà títí wọn? Ohun tó torí ẹ̀ ṣe nìyẹn o. Wọ́n wá ta ìran Yorùbá tó jẹ́ ẹ̀jẹ̀ títí wọn, wọ́n wá tá a dànù, ó wá di táì waka comot, die, I no wan see you. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o. Ẹni agbójú okùn ló jẹ́ ní agbá. Tó bá sọ fún èmi àti ẹ̀yin wípé ọba wà nínú àwọn tó ń ṣiṣẹ́ kidnapper àti ìyàwó ẹ̀, á má jiyàn. Ọba tọ́mú nílùú Ìlọrin, ọba méjì tó ń ṣiṣẹ́ pẹ̀lú kidnapper. Àwọn aráàlú dẹ̀ ń sunkún lọ bá wọn, "Kábíyèsí, ẹ gbà wá, ẹ ṣàánú wa, wọ́n ti kidnap ọmọ lágbájá, wọ́n kidnap ẹ̀gbọ́n lágbájá, wọ́n kidnap tàmẹ̀dó." Kábíyèsí ò sọ ká wọ́n sọ hó. Àwọn dẹ̀ lọ wà nídìí ẹ̀, àwọn ni backbone àwọn people yìí. Àwọn àfojoojúmọ́ rojọ́, àwọn àfojoojúmọ́ rojọ́. Àwọn ìran Yorùbá ń fojoojúmọ́ ṣọ̀fọ̀ àwọn èèyàn wọn tí Fúlàní ń pa. Fúlàní ń fojoojúmọ́ yayọ̀ wípé àwọn fojoojúmọ́ jẹ lọ.
Ẹ fún mi ní ojúmọ́ tó mọ́ ní ìlú Nàìjíríà tí ẹ gbọ́ good news. Ẹ fún mi ní ọ̀sẹ̀ kan tó kolẹ̀ tí ẹ gbọ́ wípé wọ́n ti pààyàn nínú Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ají. Ọmọ Yorùbá, ẹ wake up. Ọmọ Yorùbá, ẹ má sùn. Àlálá fọ̀rọ̀ lọ, àlálá fẹ̀yìntì. Olùgbèjà òun ládé tó jẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lẹ́yìn ẹ̀, kò sí olùgbèjà kankan mọ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, lẹ́yìn ẹ̀ kò sí olùgbèjà, kò sí ẹni tó pe kó tó di wípé Yorùbá Nation bẹ̀rẹ̀, kò sí ẹni tó pe Sunday Ìgbòho kó wá gbèjà ohun tí kò gbèjà. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ sọ fún èmi nìyẹn pé kò táwọn fi mọ Sunday Ìgbòho ni. Ṣé ẹni tí wọ́n gba gbogbo mọ́tò tó ń tà ní tó jẹ́ pé Sunday Ìgbòho ló máa gbà padà orúkọ ẹ̀ lásán? Ṣé ẹni tó yẹ pé wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, orúkọ Sunday Ìgbòho ló fi gbà padà? Ṣé ẹni tí wọ́n fi ọwọ́ lágbá lójú tó gbàyàwó lọ́wọ́ ẹ̀? Bàbá yẹn wà l'Amẹ́ríkà fún ara wọn lọ́pẹ́ mi tó sọ fún mi. Wọ́n ní ohun táwọn fi mọ Sunday Ìgbòho nìyẹn. Sunday Ìgbòho ló bá wọn gbàyàwó àwọn padà káwọn tó dé Amẹ́ríkà. Ẹ lọ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ ọkọ ilẹ̀ Oòduà wípé kí ni Sunday Ìgbòho ṣe tẹ́ fi gba títí ẹ̀? Ẹ̀ ní bóníkálukú ṣe máa ṣe láwẹ́láwẹ́ oore tí Sunday Ìgbòho ti ṣe fún wọn kó tó di wípé ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀. Òun ló fi dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú nígbà tí wọ́n rí wípé Sunday Ìgbòho gbá front. Wọ́n wò pé ẹ́ olótìtọ́ lélẹ́yà máa tẹ̀lé, nítorí pé kí ni, nígbà tí kò tiẹ̀ tí sí wípé a fẹ́ gba orílẹ̀-èdè wa, ó dìde, ó support àwọn, ó gbọ́ aṣọ ìyà lára àwọn, kò jẹ́ kí ìyà kó jẹ àwọn gbé. Dájúdájú, táwọn bá tẹ̀lé ru eléyìí, ìran Yorùbá máa bọ́ lóko ẹrú. Òun ni Sunday Ìgbòho jẹ lọ́jọ́ tòní. Òun ni wọ́n ṣe nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ. Kí ni wọ́n fi nífẹ̀ẹ́ ọba tó mú fún kidnapper? Ẹ yẹ sọ fún wa, ìjẹ́ wọ́n lè nífẹ̀ẹ́ gbogbo ìṣẹ̀dá tó ti pàdánù àwọn èèyàn wọn, gbogbo ìṣẹ̀dá tó ti sọ ransom? Ṣé wọ́n lè nífẹ̀ẹ́ kábíyèsí yẹn mọ́ tí Jésù ó fi dé? Ọba tó ń pe Fúlàní kó máa bọ̀ kó wá gba citizenship, nígbà tí Fúlàní bá bẹ̀rẹ̀ sí ní wọ̀n wọ́n léèmọ̀, ìjẹ́ wọ́n lè nífẹ̀ẹ́ orúkọ ọba yẹn mọ́ tí Jésù ó fi dé? Ìjẹ́ tí wọ́n bá gbọ́ orúkọ ọba yẹn lọ́jọ́ iwájú, wọn ò ní sọ̀kò pa? Mo béèrè ní orin bẹ́ẹ̀ bú o. Ẹ wo ẹnu mi, ìyá Sẹ̀lẹ̀ ti fomi gbígbóná ń jó lọ́wọ́ yìí sí, kò lè búyọ̀ mọ́. Ẹ rí pé mo change gan láwọ̀. Ìyá Sẹ̀lẹ̀ ti bá mi wí lọ́wọ́ 40 tóbi ìsọ̀rọ̀ sí yọ̀mọ̀. Ìbéèrè ọ̀rọ̀ ló dẹ́kun tí màá máa béèrè kẹ bá wa fọwọ́ gbogbo ayé. Kí ló ṣe tí ìran Yorùbá máa pàdé ẹ ní ọjọ́ ọ̀la, àbí tí wọ́n gbórúkọ ẹ tí wọn ò ní sọ ẹ́ lókò pa? Ọ̀pá kúkúrú, wọn pa gígùn. Àìmọye ọlọ́lá tó ti dá oró, wọ́n ti sọ òkò bànújẹ́ sínú ìdílé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni wọ́n ti sọ òkò bànújẹ́ sí, tí kò sí bó ṣe fẹ́ ṣe tí Jésù ò fi dé, ìbànújẹ́ yẹn ò lè fi lé yẹn sílẹ̀. Àwọn ẹ̀yà yẹn ní kábíyèsí wá pọ̀ lẹ́yìn ọwọ́ àjòyà pọ̀ wọn máa wẹ̀yìn ọlọ́jà abiyamọ ọlọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ọwọ́ àfọ̀jà títí wọn pọ̀ Fúlàní. Yorùbá Nation, no going back. Ẹ wake up. Aníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ wá fáwọn ẹja wa hàn yìí. Ẹ bá mi share ètò. Ẹ jẹ́ wọ glove sọ́wọ́. Ẹ jẹ́ fi àwọn ẹja, ẹ jẹ́ fi hàn yìí kó tó di pa máa bẹ̀rẹ̀ sí ní repack. Ẹnu carton ló wà. Ẹ wá bá mi rajà o. Gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí ẹ, kí ló ti ń pè é, Canada, ẹni kan máa wá order African food lọ́dọ̀ Lady K. Google Map mi ti ń ṣiṣẹ́ dáadáa ń sìn. Google Map mi ti ń ṣiṣẹ́ dáadáa. Tẹ́ bá ti lè lọ sí Google Map báyìí, bó dẹ̀ jọ nárí Google, tẹ́ bá ti lè type Lady K African Store àbí Lady K African Wares and Food Store, ó máa gbé wá fún yín lọ́wọ́ kan. Kẹ́tẹ̀ tó kọ́ délẹ̀ báyìí lẹ́ máa ti rí fọ́tò lóríṣiríṣi. Ẹ jẹ́ wá fáwọn ẹja wọ̀nyí. Ẹ bá mi ṣí ètò ẹ̀ ní dààmú ẹ̀ ní jẹ gbèsè. Ẹja ti wà, tàwọn edé tó fà, edé ńláńlá, mo ní wẹ́wẹ̀wẹ́ náà o. Ẹ àwọn ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé ni. Àwọn kí ni mo pè é, ọjà tó ṣẹ̀ṣẹ̀ arrive, fine fine fish, big big fish. Òun ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin náà wò ó. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ẹ ti rí bó ṣe rí? Bó jẹ́ fọlẹ́ bá fi sè, Bó jẹ́ ata díndín, bó dẹ̀ jẹ́ ṣe lè ra fi sínú ọ̀gbọ̀nọ̀ abẹ́ ẹ̀gúsí gún ọ̀sán òní, máa pack ẹ̀ sí, máa sílẹ̀ sí nylon, sticker wa máa wà bẹ́ẹ̀. Àwọn ẹja ní bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ ní dààmú. Ẹ jẹ́ túbọ̀ kó sí wá kẹ́lẹ́ mọ̀ pé yes, ló fi ṣeré ṣeré. Inú carton mo ti ń kó jáde báyìí. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ó fine dáadáa, ó fresh, ó fresh, ó gbẹ dáadáa. Tẹ bá dà sómi gbígbóná báyìí, tẹ bá gbọ́ pé ó máa wú wá, ó máa gbé kàmọ́. Edé má gún mi lọ́wọ́ o, mo fẹ́ bù wá ni. Àwọn edé ńláńlá, ẹ wò ó. Ṣe ti rí àwọn edé yẹn bó ṣe rí? Ẹ big big crayfish, ṣe ti rí? Big big one. Mo láwọn wẹ́wẹ́wẹ́ yẹn náà. Àwọn edé ńláńlá, ṣe ti rí? Òun nìyí, ṣóṣò dáadáa. Ṣe ti rí báyìí? Big big crayfish. So máa sílẹ̀ sí nylon. Òun ní big big one ní òun rèé. Big big crayfish, ó wà available. Bó ṣe rí ní sample ní. This is how it look like. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra edé, bó ṣe wà yìí sí ìyẹn kọra fún mi gbóná ṣán ni góòsàn ni. Ó gbẹ dáadáa, ó dùn. Tẹ́ bá gbọ́ pé ó gbẹ dáadáa, ó dùn, òun lẹ́ ń wò yẹn. Manpower náà, ó ti wà available. Gbogbo ẹ̀ ó ti wà available. Ẹ pè bí ẹ jẹ́ wá rajà. Gàrí yellow, gbogbo ẹ̀ ló ti wà. Yellow gàrí is available. Ọ̀fadà rice is available. Ẹ̀gúsí lílọ̀ is available. Ọ̀gbọ̀lọ̀ lílọ̀, ọ̀gbọ̀lọ̀ tó fine, tó yọ̀ gidi is available. Then edé wẹ́wẹ́ is available. Àwọn ìwé ló tún ti dé náà? Actually, mo ṣẹ̀ṣẹ̀ ń já wọn níná ṣá, so mi ìmọ̀ àwọn tó tún ti dé, but I'm sure pé èlùbọ́ ò tí ì dé. Ẹ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ fẹ́ ra èlùbọ́, tẹ́ máa ń bá mi rà ńgbà tí mo ṣe ń tanu lé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ká nígbà tí mo bẹ̀rẹ̀ African food nínú ilé, mi ò réyàn patronize mi ni, kò ní wú mi lórí láti rà. Ṣùgbọ́n nítorí ẹ̀yin abiyamọ jókòó tì mí, ẹ dúró tì mí, ẹ ń bá mi rà á. Nígbà tí mo tẹ̀ tún sọ pé mo stop ẹ̀, tó owó tí mo fi gbé wọlé ti pọ̀ jù, mo dẹ̀ manage ara mi ni, owó yẹn ti pọ̀ jù. Mo mọ iye àwọn abiyamọ tó sọ fún mi pé náà, Lady K, má stop ẹ̀, má stop ẹ̀, má stop ẹ̀, continue àti máa ta. Ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo tún wá order ọjà ń sìn pé okay, àti ní big store, big store wà nínú tí mo máa fi tọ̀ àwọn African food sí. Mo tún bẹ̀rẹ̀ sí sọ fún ọ pé okay o, African food máa tó dé. Mo mọ iye àwọn tó ti ń pè mí lórí pé mo kàn ló máa tó dé. Mo mọ iye ẹ̀yin ìyá tẹ́ ti pè mí. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní mọ bòjì ọmọ. Gbogbo ẹ̀yà alátìlẹyìn mi tẹ́ ẹ̀ bá mi ra ọjà, àtẹ̀yìn tó wù mí yìí láti bá mi rà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ wo ti long distance, gbogbo ẹ̀yin fans Lady K, gbogbo ẹ̀yin tẹ́ dúró bí ìyá fún mi, tẹ́ dúró bí bàbá fún mi, ẹ̀ ní mọ bòjì ọmọ. Ayé ò ní kan yín lẹ́yìn ọ̀kan, àwọn ọmọ yóò ní dológun àná. Mo mọ̀ ọ́ lọ́rẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ yín wípé ẹ̀kọ́ tí ẹ̀ encourage mi lé abẹ́ẹ̀kọ́ pé mi, Lady K, báwo ni business? Ọlọ́run máa jẹ́ wá. Ṣé táwọn ìyá mi tó máa ṣàdúrà ṣàdúrà ní kí n sọ ní àbáwọn bàbá, àwọn bàbá tó fi tọrọ bàbá? Ní agbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní dológun àná. So mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn. But for now, èlùbọ́ ò tí dé, but very soon èlùbọ́ mi yẹn máa tó dé, because plane ni máa fi gbé tẹ́lẹ̀. The money is too much, so mo ní láti ship ẹ̀. But mo tún wá wò pé, ah, kí torí ship tó dé, ẹ̀yin náà mọ̀ pé ẹrù orí omi máa ń pẹ́, ó máa ń pẹ́, and I can't wait. Mo tún ní láti rà míì pé okay, kí plane máa gbé mi bọ̀. So kí plane torí omi tó dé, màá sì máa ta ti plane lọ. So ti plane máa tó dé, ara wọn lọ́tí dé díẹ̀díẹ̀. So ti plane máa tó dé pẹ̀lú epo pupa tó fine dáadáa. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo kìnìún yẹn máa ń wúwo. Kẹ́rẹ́ àwọn iye tí mo fi gbé wọlé lórí plane is a lot of money, but I give thanks to God. Ẹ wá bá mi rajà, ẹ ní wálẹ̀. So táwọn yẹn náà bá ti dé, máa jẹ́ kẹ́ mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti dé. So that African food wa bá ti dé dáadáa tó ti pọ̀, máa gbé yín lọ sí store wa síbẹ̀. Ẹ mọ̀ pé it's a very big place. Ṣé ibi tẹ́kọ̀ọ́ ra wò kókó lónìí inú nǹkan kí sẹ́sẹ̀ ràgó mi tí mo ti fẹ́ rówó gan fi rajà síbẹ̀, but mo mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ bá bá mi rajà, òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ta, mo ṣe ń ra padà. So pẹ̀lú àtìlẹ́yìn yín, màá rówó rajà síbẹ̀ lágbára Ọlọ́run. So ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá sí ní Canada, Tí wọ́n bá gbé aláwọ̀ kan gbé African food wọ̀dọ̀ yín, ẹ pè mí, ẹ bá mi rajà, ẹ má wo tówó gbígbé. Ṣebí tí bá fẹ́ ship ọjà lọ sí Amẹ́ríkà, plane ni mo máa ń lò, but tọ́jà yín bá pọ̀, bóyá bí African food yẹn, mo lè bá yín gbégbá orí omi, orí omi dé Amẹ́ríkà, orí omi dé UK, and the money will be very cheap gan. But gbogbo tí mo sì máa ń send sí Amẹ́ríkà, tó ká mi Amẹ́ríkà ló bá mi ra African food mi jù, plane ni mo máa ń gbé gbà fún wọn, and the money is not much, kò pọ̀, ó kàn máa tó one week kó tó dé ni. So ẹ jọ, ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wá máa bá mi rajà mi. Àbẹ́yìí tẹ bá níyàn ní Canada, anywhere in Canada, ìyẹn máa tún cheap gan. Màá bá yín pack ẹ̀. Mo ní store mi báyìí, àwọn carton ló kún bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fowó ra carton, ìsinyìí ẹ̀ nídà tí ra carton tí máa fi bá yín pack ọjà yìí. Ọ̀fẹ́ ni carton tí máa fi pack ẹ̀. Mo ti ní pack carton, mo máa lọ sáwọn store lọ kó carton, wọ́n dẹ̀ máa fún mi. Àwọn gan tó bá ti rí mi báyìí, wọ́n á ti welcome mi pé, "Okay, you need carton?" Tó bá wà lẹ́wọ́n á ní, "Oya, go and pack it." Ẹ̀ tí ó bá dẹ̀ ti sí, wọ́n á ní kó sí páwọn tí arrange ọjà. So carton ti wà ń sìn, kì í dẹ̀ ṣe carton ìdọ̀tí, kì í ṣe carton burúkú. Àwọn carton tó fi to àwọn grocery store yẹn ni màá ti lọ ń kó carton, kẹ́ lè mọ how neat it is. Ìgbà míì gan yẹn tí bá ṣe débẹ̀ báyìí, làwọn gan yẹn ṣe máa arrange ọjà wọn, máa kọ́ àwọn carton yẹn ni. So every Friday tẹ̀lọ́ máa ń sábà ṣe bẹ́ẹ̀ jù. So òbí náà ti mọ bọ́n ṣe máa ń ṣe, so mo máa ń rí sásìkò. So it's a very neat carton. Èmi náà lè ṣe nǹkan tí ò dá fún yín tó máa borúkọ mi jẹ́ àbí tó máa lé yín sá. So ẹ wá bá mi ra ọjà mi, mo fi Elédùmarè bẹ̀yìn. Anywhere, máa bá yín send ẹ̀. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó gbẹ dáadáa yẹn, tẹ́ bá sóòkè bá máa wú wá ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹran ìlú wa ó dùn ju tá à ń jẹ lẹ́yìn odi lọ. Same thing pọ̀nmọ́, ẹ lè fi pọ̀nmọ́ Ìjẹ̀bú tìlú wa, ẹ lè fi wé tẹ̀yìn odi. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé. So tó bá ti dé, máa tètè pè yín, máa tètè sọ fún yín, máa gbé wá sí online. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra edé, ẹ wo ẹja yẹn yìí náà, bó ṣe fresh, bó ṣe fine, ó gbẹ dáadáa. Ẹ̀hẹ̀, máa seal gbogbo ẹ̀, máa tún wọ́n máa fi wọ̀nyí nínú pack, máa bá ṣe pack yẹn sí. So ẹ patronize mi. Gàrí Ìjẹ̀bú mi, ẹ gàrí Yíbò mi náà dẹ̀ fine, yellow gàrí mi ó fine dáadáa. So màá wá fi gbogbo ẹ̀wọ̀n yìí bá ṣe pack ẹ̀, máa kó sample wá sí ibí báyìí. So máa fi wọ̀nyí. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yìí. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn diabetes, ó ti wà available. Ti manpower, ó ti wà available. Títí jẹ̀díjẹ̀dí, ó ti wà available. Ìyẹn náà ti dó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, kò sígbà tí spiritual items mi wà available because I produce it. Mo kàn lè order fáwọn materials ni tí mo máa fi ṣe kíni, tí mo máa fi pack wọn, tí mo máa fi ṣiṣẹ́ yẹn. So spiritual items is available. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, aṣínà ọ̀la, gbèrèmí kòmí and so on and so on. Àwọn tó bá jẹ́ fún ti ìgbéyàwó náà ni, is available, is available. Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Lady K kan lè fẹ́ wá bá, Ọlọ́run ni, because Ọlọ́run lèmi náà fi ń ṣe iṣẹ́ mi. Ọlọ́run náà dẹ̀, orúkọ Ọlọ́run ni màá fi gbé fún yín, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé kò ní dójú àdúrà tiwa. Àdúrà yìí máa ṣe kí ni, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹ́pẹ́, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Mo láṣọ pẹpẹ grade by grade. Tẹ́ bá dẹ̀ ráwọn aṣọ pẹpẹ mi, ẹ̀yin tó bá ní kẹ́ lọ fi aṣọ pẹpẹ ṣiṣẹ́ ṣọpẹ́, iṣẹ́ tó lágbára ni o. Tó bá sọ fún yàn pé kéèyàn fi aṣọ pẹpẹ kó fi ṣe ọpẹ́, àṣírí onítọ̀hún kò tún tú mọ́ láyé yìí. Àṣírí ẹ̀ kò tún tú mọ́, because àṣírí pẹpẹ kì í tú. Kò sì sí ẹni tó máa ń rìndí pẹpẹ. Ayé ò ní rìndí onítọ̀hún mọ́. Iṣẹ́ tó ní agbára ló máa ń fi aṣọ pẹpẹ ṣe. So èyí tó bá fún ní message pé lọ fi aṣọ pẹpẹ ṣọpẹ́, mo ń ta aṣọ pẹpẹ. Àbẹ́yìn náà wò pé òkè ẹ fẹ́ fi ṣọpẹ́, ẹ lè ọ̀rẹ́ kẹra, kẹ wá ṣe àdúrà sí fúnra yín, kẹ wá gbé lọ, kẹ fi ṣọpẹ́ sí church, kọ́ wá bá yín dàbò pẹpẹ, kẹ wá wo ìyanu Ọlọ́run. So aṣọ pẹpẹ ó wà available, Bible ó wà available, ìwé orí Celestial ó wà available. Gbogbo ẹ̀yin tí mo ní iṣẹ́ image card tí mo fẹ́ fi bá yín ṣe, image card mi ó máa tó dé. Tó bá ti dé, màá bá yín ṣiṣẹ́ yín, ẹ má worry. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tẹ́ bá tún fẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ, I'm just happy pẹ̀lú àwọn ọjà mi tó ń dé. I've been waiting for gbogbo àwọn ọjà yẹn because ojú mi ti wà lọ́nà. So I'm happy. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀ ní mo bojì ọmọ. Ẹ dẹ̀ bá mi share ètò. Ṣe àwọn tẹ bá ṣe bá mi share ètò, àwọn ẹlòmíràn tó bá tún wo bí tẹ bá share sí, àwọn náà tún kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tí a sọ, wọ́n á dẹ̀ tún ṣe kí ni, wọ́n á tún patronize mi. So ẹ bá mi rajà anywhere in Canada, I ship anywhere all over the world. Tí wọ́n bá ti ń allow kí African food kó wọ ìlú tẹ wà, ẹ trust me, bàbá yín send adébẹ̀ láyọ̀ àtàlàáfíà. Àwọn post office wa ń sìn, wọ́n ti ń rotate ẹ̀, wọ́n ti ń rotate ẹ̀ because wọ́n on strike tẹ́lẹ̀, but nísìnyí wọ́n ti ń rotate ẹ̀. So wọ́n ti ṣiṣẹ́ 2 days báyìí sí. So and I'm very sure pé very soon wọ́n máa call off strike yẹn. So ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàlàáfíà pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ire o.